Mẹ̀kúnnù Forum Agenda, ìdẹ̀ra dé. Ha! Ìjọba ìpínlẹ̀ Kwara ẹ̀ṣẹ̀ yìí tán. Bí òyìnbó bá ń lọ aṣùṣàjà lọ̀rọ̀ òṣèlú, ṣe é rántí ìjọba àná níbí? Irú ìmí sísun tí wọ́n ṣu ló yẹ ká bira wa. Ṣé ìmí kímí ni wọ́n sùn ni àbí mí òkùnrùn àgùntàn tí ń kóni sòórùn? Ṣé é rántí àbẹ́ òrántí? Èmi ni ẹran tí wọ́n rán yín ìlú létí o. Aṣọ kan ní tíye ọ̀gangan ọ̀nà lálákèmí ọ̀sọ́ àtọ̀sán àtòru àwòkọ òòṣà ò ní dákẹ́. Òǹdídé owó oṣù 7 ìjọba àná jẹ́ àwọn òṣìṣẹ́ níbi tó níṣẹ́ tí ń ṣiṣẹ́ tó tún ṣiṣẹ́ nítorí owó oṣù iṣẹ́ tó níṣẹ́ ṣe táwọn ẹlẹ́ṣẹ́ òṣèlú àná gbẹ́sẹ̀ lé láìmọ̀ díẹ̀. Ó lé ní ₦700 million, mílíọ̀nù lọ́nà 700 owó oṣù 7 tíjọba Abdulrahman ti san. Bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ ní àgbà College of Education tìpínlẹ̀ Kwara tá a wà yìí o. Gbogbo owó oṣù àwọn òṣìṣẹ́ tó pakọ́sọ́ tẹ́lẹ̀ ló rójú. Mélòó la fẹ́ kà níbi ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ tí gómìnà Abdulrahman AbdulRazaq ti mú ṣe? Gbogbo owó oṣù àwọn òṣìṣẹ́ tíjọba àná kó inú ọmọ ọkọ ti san padà lórílẹ̀‐èdè. Eégún tó bá gbẹ̀yìn náà gbọ́dọ̀ fún, òòṣà tó bá gbẹ̀yìn náà kọ́ bì í fún. Gómìnà Abdulrahman AbdulRazaq ó ṣe o. Ṣe rántí àwọn ọ̀nà àjàǹbàkù táwọn ìjọba àná ṣe tó ṣe wípé ọ̀nà tí wọ́n ṣe láàrin oṣù 6 ti kọ́gbá sílé, bíi ká ra mọ́tò láàrin oṣù 3 kó ti di pangolo. Àwọn ọ̀nà tí ń kó ìdààmú bọ́kọ̀ òun ọ̀kadà lójú ọ̀nà. À ń pariwo ó tó gẹ́, ó tó gẹ́, ìtumọ̀ ó tó gẹ́ rèé o. Láàrin ọdún kan tí ò tiẹ̀ lé rárá, gẹ́dà tó ń bẹ lọ́nà òkè fòmọ́ àtà àmọ́ ni wọ́n ti ṣe yanjú. Ọ̀nà orímọ̀rọ̀ tó ń bẹ lálóore ni wọ́n ti ṣe ńtanọ́kìn rẹ̀ tó lójú. Ọ̀nà town hall àti station road ẹ̀rín ilé Ọ̀yún local government ni mo sì ń wí. Ó yẹ ẹ̀ tún wá ká lọ sí mọ́sálásí Agbójì tó ń bẹ níta Ògúnbà junction tìlú Ìlọrin, Museum Road Rèsíẹ́ níjọba Ìrẹ́pọ̀dùn local government ló ti ń yọ̀ ní ṣàlàlà. Ẹ wá bá wa ká lọ sí ọ̀rọ̀ àgọ́ sí Ọyátẹ̀ níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ni mò ń wí. Osi Township Èkìtì local government ó ti lójú dáradára. Mo dé Ẹdú, mo dé Pátìgì, kò tilẹ̀ síjọba ìbílẹ̀ tíjọba Abdulrahman ò ti náwó oore sí. Níjọba Ìfẹ́lódùn local government ló ti lálàáfíà. Ìgbà tí mo tún dé ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn mo kan sára ọ̀nà Adẹ́ta primary school tó já sí Kùntù tó ṣe wípé gbàgùngbàgùn lọ̀nà ọ̀hún rí bí orí àbíkú. Ìṣe ló wá dẹ́kùlùlù bíi ti express oko olówó tíjọba ti mú ṣe. Ẹ ká lọ síjọba ìbílẹ̀ Gúúsùl, ẹ wá wò ṣe olóore. Ọ̀nà Sobi Specialist Hospital tó fi lọ gàá òsìbì tó fi já ọ̀nà Mẹ̀dínà tíjọba Ìlọrin South ló ti ń dára. Tá ẹ bá tún wá dé Alóore bọ́ọ̀nì lọ sí Ẹ̀dàbí ìyà Ìlọrin West Local Government lọ́nà ti dẹ́ níbẹ̀ bí ẹ̀là ìlẹ̀kẹ̀. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé náà? Tinú ọrùn tó di ọjọ́ ọ̀kan lẹ́yìn wẹ́ẹ̀rìgì ló forí mù láì yọ níbi iṣẹ́ olóore tọmọ ọkọ ti ṣe. Àwọn ilé ìwòsàn lónírúurú, àwọn ilé ẹ̀kọ́ tí ó kọ́ yanjú káàkiri ìbílẹ̀ 16 tó wà ní Kwara. Gómìnà Abdulrahman AbdulRazaq ó ti ṣe fún gbá, ó ṣe fáwo, ó ṣe fún kòkó bàbá àsásùn, ó ti ṣe fónílé, ó ṣe fàlejò, ó ṣe fóṣèlú, ó ṣe fáwọn akẹ́kọ̀ọ́, ó sì tún mú tàwọn èèyàn lú ní kókó. Ṣùgbọ́n ajá ẹni re kò ní pọ̀jù ọ̀yà lọ́wọ́ àwọn olódì rẹ̀. Ojoojúmọ́ ni mo ń ké ìpè ká ẹ má fi kọ̀ǹkọ̀ wọ́pọ̀ lọ́ o, torí pé òòjọ́ kò jọ kọjọ, òòjọ́ òòjọ́ gọ́jọ́, ọ̀pọ̀lọ́ òòjọ́ ìkọ̀ǹkọ̀. Ẹ má fọ máa lè wọ́ ọmọ ọkọ, mò ń ké o. Ẹ wo iye ọdún tí kánákáná ti ń bà lẹ́yìn ẹlẹ́yin. Bí ọdún 16 ni kánákáná ti ṣọjọba àwọn ẹyẹ ràyì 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 ní pòrè lójú kan bí apọ̀dà níbẹ̀. Ǹjẹ́ kó tilẹ̀ yẹ̀nà fáwọn ẹyẹ oko, kòtò ní wèrè ń dí. Wọ́n dí kòtò fódìdí ọdún 16, kòtò yẹn ò jẹ́ dídí tán. Wọ́n ṣètò ọ̀nà, wọ́n kùnà níjọba, wọ́n ṣètò ẹ̀kọ́, ẹ̀kọ́ dojúrú, wọ́n ṣètò ìlú, wọ́n tún fẹ́ẹ̀lì. Bàbá wa ń dá orin má ṣubú má ṣubú, bọ́lá tọ̀hún bá ti ṣubú lágbo òṣèlú, bóyá nírú ẹnu bẹ́ẹ̀ tún ní èdìdè, kò sì lè má rí bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Iṣẹ́ tọmọ ọkọ bá ṣe, a ò lè fi wé iṣẹ́ tọmọ àlémú ṣe. Báwo lẹ ṣe fẹ́ fi kú wó oorun? Ọdún kan wá dàbí ọjọ́ kan ṣoṣo òjò tí ń borí ẹgbẹ̀rún ọ̀dá ní gbogbo mẹ̀kúnnù wa ń gbádùn yìí ní Kwara. Àkíyèsí àkíyèsí ńlàgbà tó yẹ ká ní gómìnà Abdulrahman AbdulRazaq ìpínlẹ̀ Kwara ṣe ń gbọ́. Òròmọdé ò máa wòdì, ìyá rẹ̀ ló mà ṣá. Ẹni tó bá ti gorí ẹṣin ọlá, ó ṣeé ṣe kójú rẹ̀ má tó lẹ̀ mọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Gẹ́dà kan bẹ nísàlẹ̀ fọmọ babalájẹ́, bójú bá ti rọ̀ pẹ́rẹ́.
Ẹni tí ń lọ sóko ń lọ sódò òní rọ́nà lọ. Bí odò bá kún, omi ṣòro yàn jẹ́. Ó sojú èmi àwòkọ òòṣà tó dùn ọ̀hún tó gbé ọlọ́kadà lọ tòun tọ̀kadà rẹ̀ níbẹ̀. Ìdí ni pé ìṣe ló yẹ kí wọ́n gbé gádà ọ̀hún sókè ló tán, kómi lè rọ́nà àti ẹ̀gbá lọ. À ń fẹ́ ojú odò kò rán odò fún mọ́ babalájẹ́ o. Àwọn community ti fi odò ọ̀hún lọ́jú rí kíjọba tó dárú ẹ̀ lára. Ẹ wá wò ó, èrò àlọ́ èrò àbọ̀, ẹ wá bá wa wo kòtò òun gègélé ojú ẹnì kéèrí nǹkan. Odò tẹ́lẹ̀ gbẹ́, omi ti wú yẹ̀pẹ̀, ó ti wú pópó, gbogbo yẹ̀pẹ̀ ló ti rọ́dà sí kọ́tà. Àtìlẹ̀ dúpẹ́ ìmúmúná tó ní àríwú là ń rí àti kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ létí ìjọba àná kàmíàdà ni wọ́n fọ̀rọ̀ wa ṣe. Adúpẹ́ lọ́wọ́ ìjọba àsìkò yìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ṣàṣeparí iṣẹ́, àfi kí gádà odò kò mọ babalájẹ́ tó lọ sí Mẹ̀dínà tìlú Ìlọrin kẹ́ ẹ bá wa gbé gádà ọ̀hún sókè. Ẹ tilẹ̀ gbọ́ná, ṣé Senator Yàyà olórí ẹgbẹ́ ẹ̀sùn ni àbí òǹgbẹ ń pa yín? Kẹ́ ẹ tó wọlé ọba, ẹlẹ́rìí lẹ́ka pé ẹ ń sọ̀nà ẹ̀ sómi, iná ọba ò ní dákúdájí mọ́. Ẹ wọlé tán, àwọn òrí bi katakata yìí ti húgi. Àwọn èèyàn tó ṣiṣẹ́ takuntakun tẹ́ ẹ fi wọlé gan-an, wọ́n mọ́ wọn lẹ́ran àdé wọn wá wò sí ẹyẹ. Táyà yìí wá dákẹ́ rọ́rọ́ bí omi inú akété. Wọ́n tilẹ̀ ti ròyìn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ẹ láhùn díẹ̀ tẹ́lẹ̀. Senator Yàyà olórí ẹgbẹ́ òun ní senator àárín gbùngbùn Ìlọrin Kwara Central. Ó níye ìjọba ìbílẹ̀ tó ń bẹ lábẹ́ rẹ̀. Kí ló dé? Ẹ má ṣe jẹ́ ká kábàámọ̀ aburú lórí yín. Kó má di pé tàǹdì tàǹdì la ni ó máa jó. Tàǹdì tàǹdì la ránṣẹ́ sí ẹjọ́, ẹ yíra padà díẹ̀. Ẹ tilẹ̀ gbọ́ná, Alhaji Sadiq Yekin Alájàgùsìdà, iṣẹ́ náà ti dé. Oorun ò gbọ́dọ̀ kùn yín rárá. Gbogbo ẹ̀yin House of Rep pátápátá, ẹ tají lójú oorun, ẹ kọ́ ọmọlùbọ́ ṣiṣẹ́ olóore tó fi wá dórí Gani kú kó lódodo. Níbo lẹ bá ṣẹ́ dé gan-an? Wọ́n tiẹ̀ lẹ́yìn òfin bẹ́ẹ̀ wúlò, kí ló dé? Wọ́n ní tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ súkẹ́súkẹ́, ariwo ní gè. Mo ti wá jẹ́ kó yé gbogbo ìlú wípé Gani ṣẹ̀ṣẹ̀ sẹ́rí padà nínú ìjọba aláriwo ni, yóò mọ̀ mọ́ ọ lára díẹ̀díẹ̀. Ẹnìkan bẹ tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nítorí ọjọ́ iwájú. Aṣọ rẹ̀ má ro tèké, abiwà tútù bí àdàbà. Alóòótọ́ nínú abánimúlẹ̀ má dání. Professor Abdulrafiu Ọláwálé Sulaiman ní jẹ́ níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn. Akẹ́wéjẹ fún gbogbo Àjàsá ìpò. Ọláwálé lẹni tí ò sí ń lé tí wọ́n mọyè èdè. Ìṣe ilé ló gbé ọdọ́dẹ bàmí Ọláwálé. Ó torí kí mẹ̀kúnnù ọmọ jìyà, ó ti lu òyìnbó wálé. Ìlẹ́ o, aláàánú fún gbogbo mẹ̀kúnnù ni pòfẹ́sọ̀ tiwa. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó fẹ́ gé ẹran, àrá kì í san kó pagi ńlá, ìjì oníjà kó pagi àtòrí láéláé. Lágbá Olúwa, ò ní ṣubú, ò ní ṣìṣe. Ìlẹ́ o, ọmọ wọn lájàṣẹ́ nínú olùpọ̀ ọ̀la ìlú. Ọmọ mo lé téńté, mo mú jọba, mo falala joyè mà jẹ. Ikú olùpọ̀ èèwẹ̀sẹ̀, ayé olùpọ̀ kì í jẹ ìdì. Kò sẹ́ran lọ́bẹ̀ mi ò jẹ́ léèrin. Ó fi òkò di ọkọ̀ tẹ́lẹ̀ kọ́ màgàmàgà. Pòfẹ́sọ̀ Láwálé, mo sì ń bọ̀.